Wàhálà ni. Ó jọ bí eré kì í ṣàwádà, gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n. Wọ́n dẹ̀ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ja, wọ́n ṣùṣù ká wọ́n fẹ́ gbé àpáta. Ẹ má máa fàkókò yín ṣòfò, ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ. Ó jọ bí eré kì í ṣàwádà, gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n. Wọ́n dẹ̀ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ja, wọ́n ṣùṣù ká wọ́n fẹ́ gbé àpáta. Ẹ má máa fàkókò yín ṣòfò, ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ. Ah, ó gbọ́n nínú ó gbọ́n níta, ẹni mọ̀ bá ní fọ́n bá ṣeré lọ́mú wàhálà rẹ o.
Tiléwá dà? Ọmọ yìí Tiléwá dà?
Tiléwá.
Èmi fi owó rán ọmọ níṣẹ́, Tiléwá ní àyà, ó gba owó lọ́wọ́ ìlọ́nà. Kí ló fà gbọ́dọ̀ sẹ́ǹsì yẹn?
Mọ́mí Daniel, ẹ calm down. Tiléwá ò sínú ilé. Èmi náà wà látàárọ̀ ni. Kò sínú ilé.
Kò sínú ilé yìí.
Kò sí ilé.
Ó dà, ẹ bá mi pè mí tó bá wà, ẹ bá mi wá jáde, ẹ bá wọn jáde, ẹ bá wọn jáde. Tiléwá. Tiléwá.
Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble.
Tiléwá. Tiléwá.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò rẹ o, ẹni
Mọ́mí, mọ́mí,
Ṣé kì í ṣe owó mi ni ìwọ ọmọ yìí fi ra búrẹ́dì àtẹ̀wà tó ń jẹ yìí?
kò mọ̀ o, double wàhálà ni.
Ah, Mọ́mí Daniel, ẹ calm down. Ẹ jẹ́ kí n fi sùúrù bí léèrè. Ah, ọkọ mi. Ah, ah. Tiléwá, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èmi mọ̀ nǹkan parọ́ mọ́ ẹ ni. Jẹ́wọ́ fún mi. Níbo ló ti rí owó tó fi ra gbogbo nǹkan tó ń jẹ?
Ọlọ́run ló ṣe.
Will you keep quiet? Shut up and answer my question.
Mo ta Airtel.
Tẹ́.
Tẹ. Ṣé o náà ti pàlẹ́ ọ̀ ẹ̀ jẹ́ o?
Tẹ́mi o.
Ó ti tẹ́ nìyẹn.
Ṣé
Ọ̀ ọ̀ lọ fẹ́ pèsè jọ.
máa jẹ́rú ẹ o, máa jẹ́rú ẹ o.
Ó ìyàwó mi, ìyàwó mi. Èmi náà lè gbé náà báyìí.
200 ṣé 200 ní àná?
Tí ọ̀rẹ́ náà kọ́.
Máa jẹ́rú ẹ o.
Ee, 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 ah. Ee, ee.
Láti kàn wá bàtí mo fẹ́ ṣó fẹ́ pẹ́ gẹ́ni.
Máa mistake ní sẹ́mi nìkan. Ìyá mi nìkan. Ó máa ń mú. Yeah! One one one.
Mo gbé owó mi ló máa pa mí lẹ́nu.
Wọ́n á lè ta ọkọ̀ máa lù ẹni náà tó wà wọ́n bẹ́ẹ̀.
Daniel! So bó ṣe tó yìí, irú Tiléwá kékeré yìí, ó tó dẹ̀ gba owó ní ọwọ́ ẹ̀. Ó tó ó gba owó ní ọkọ̀ owó lọ́wọ́ ẹ̀.
Ẹ má lù ú, ẹ má lù ú. Tiléwá, Tiléwá. Torí Ọlọ́run, kí ló dé tó ya dójú tì mí ọmọ? Ó fẹ́ borúkọ ẹbí jẹ́ ni.
Ó fẹ́ bẹ̀rẹ̀ bàjẹ́. Ẹ máa sọ pé mo bú. Nígbà tẹ́ ń jẹ tuntun láti jẹ tù, ẹ wá lẹ́nu pé ọmọ yẹ.
Oúnjẹ tó ń jẹ, òun ló máa jẹ láàárọ̀, ọ̀sán àtàlẹ́. Oúnjẹ tó máa jẹ fọ́sẹ̀ kan nìyẹn. Máa bẹ́ẹ̀ ibẹ̀ ló máa dé wá bẹ́ẹ̀.
Ẹ sọ fún dáàbì mi.
Ó lè
Ẹ sọ fún ọdún ẹgbẹ́ ẹ̀kọ́ ọmọ lóúnjẹ.
ṣe máa jẹ lọ, máa jẹ lọ.
Ẹ má kúnra yín.
Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò.
Gbogbo dídì fi panu ni gbogbo nǹkan sẹ̀mú wa mi ì jẹ́. If it's not my baby's food, it cannot be like my baby's food.
I trust you.
Mo mọ̀ pé o ti máa dìgbẹ́, aládìgbẹ́,
Mo dúpẹ́ ní omi yẹn tán ni.
gègé. Mo mọ̀ pé if it's not properly fried.
Di mo trust ẹ, crispy thing.
Oúnjẹ tó máa ń like.
Ah, ó ti di gbẹ.
Ó yẹ kó trust me now.
Dídín ni. Ah, ọmọ, ebi ẹ pa mí gan lónìí.
Pẹ̀lẹ́, má bínú, má bínú.
Ìyẹn ló máa fi dùn gan.
Mo dẹ̀ pè mí kò ń bọ̀ ní mo ti bẹ̀rẹ̀ sí ń prepare.
Ìyẹn ló máa fi dùn gan. Ah, ara mi ò fẹ́ balẹ̀ o. Ó yá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Calm down, calm down, calm down. Ó ti tó.
Ebi ń pa mí gan. Yọ̀wọ́. Bùsí, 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 bùsí.
Ó ti better bó ṣe jẹun yìí, Ọlọ́run yọ ẹ́.
Ìyẹn ló máa fi dùn. Bùkán sí.
Ah ah, bẹ́ẹ̀ lè nípa ètò mi.
Ah, double ni màá jẹ léni o, double double. Yes! Okay, all right. Ah, ọmọ lókè gan la máa ń wù.
Baby, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ah! Ojú fẹ́ pa mí ni. Ọmọdé fẹ́ ló fẹ́ pa mí náà.
Baby, báwo? Ọkọ mi, kí ni mo ṣe? Kí ló dé?
Taste oúnjẹ.
Maggi! Ah, Raymond, Raymond, mi ń ṣe ìyàwó àná náà. Mo kò kí n jẹ Maggi. Báwo ni màá kó Maggi tó pọ̀ tó ilé sínú oúnjẹ fún ọ? Èmi kọ́ ọ, ó ṣú ọjọ́ pé Tiléwá ni. Tiléwá ló máa jẹ́. Má bínú ọkọ mi, jẹ́ sáré lọ pípé oúnjẹ mi.
Atẹ́gùn tó wọlé tó káṣọ o.
Tílé wá ń bẹ̀ dáná.
Tiléwá ṣe mo mọ̀.
Ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o.
Tiléwá ni, Tiléwá ni. Má bínú ọkọ mi.
Jọ̀wọ́ gbé
Má bẹ̀rẹ̀ sí.
Ẹ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré.
oúnjẹ fún mi kan ni.
Ọgbọ́n nu ẹ̀jú tí gbogbo yín lọ.
Ṣé kí lọ sáré bẹ̀rẹ̀ sí?
Ó kéré lójú ata máa ní.
Tiléwá! Tiléwá! Baby, I'm sorry.
Àtàkùn ṣe fi bọ́jú.
Tiléwá!
Wọ́n ń gbé lọ́wọ́ ń forùka.
Máa lọ ọmọ ilé yìí.
Kò ṣe kò ṣe tọ́. Ẹni bá máa bẹ̀ṣù jẹun lọ, síbi ẹ̀ agùn gan.
Tiléwá! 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 Èmi mọ̀ pé ó sùn. Ah! Kí ló ṣe sóúnjẹ mi? Kí ló ṣe sóúnjẹ tí mo sè?
Mo ṣe ọkọ̀ darí àdúrà.
Ó ṣe nǹkan kan. Tiléwá! Ọmọ kàtá ló fẹ́ yà ó. Kó tó pa mí, èmi ká pa ẹ́. Èmi fúnra mi máa pẹ́ mi ìpàyà mi. Tiléwá, má pa mí. Ọmọ tó ní ìyá òun ò
Èrò wá ní
Ló lọ́mọ o, ẹni tí yóò ràn lápọ̀n.
sùn, ó náà ní fojú korun. Máa lù ẹ̀ pa fúnra mi. Máa pa ẹ́ fúnra mi.
wàhálà máa gbé yín wàhálà máa gbé yín.
Wàá gé ta ni jẹ́.
Eléyìí máa ga alága jù, ó jọ bí eré kì í ṣàwádà o.
Mo ní kí ni o ṣe sí oúnjẹ?
Bó ṣe ń gé lọ́wọ́ ló ń bọ̀ wá.
Tiléwá, ó jẹ́ sọ̀rọ̀. Jẹ́wọ́ nísìnyí, kó mo wà very very sure kó ṣe nǹkan sóúnjẹ yẹn.
Mo ṣe kókó ṣe.
Fáwọn tí ò dá mọ̀,
Ó ṣe kọ́kọ́, àbí?
Mo ṣe kókó, mo ṣe kókó, mo ṣe kókó.
ẹ máa bá wa bọ̀ ọ̀rọ̀ yìí.
Kí ló ṣe? Start talking.
Wíìlì kan nígbà tí mọ́mí Daniel láti ẹ̀ṣẹ̀. Èmi àti ẹ̀ wá jọ play game, mo wá win. Mo wá gbowó lọ́wọ́ ẹ̀. Mọ́mí Daniel wá lọ Daniel wá sọ fún mọ́mí. Wá sọ fún mọ́mí pé mo gbowó lọ́wọ́ ọmọ wọn. Mẹ́mi wá sọ pé òun ní fún mi lóúnjẹ fún ọ̀sẹ̀ kan.
So?
Mo wá bèrè oúnjẹ ní ọwọ́ wọn ní ọ̀sẹ̀ wá wá fún mi. Mo dẹ̀ lè máa wò ó kí ẹ máa jẹun. Nítorí ẹ mo wá dá. Mo wá dá magí 22 sínú oúnjẹ tẹ́ fẹ́ jẹ.
Tẹ́ bá
Ah!
Maggi 22!
mọ̀ ẹ ò ní fi ṣeré. Tẹ́ bá mọ̀ ẹ ò ní dúró.
Máa lù ẹ̀ palẹ̀. Maggi 22! Maggi 22!
Ẹ jẹ́.
Tẹ́ bá mọ̀ ẹ ò ní fi ṣeré.
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí.
Tẹ́ bá mọ̀ ẹ ò ní dúró. Ó lọ́rọ̀ nínú o, ṣùgbọ́n ó kéré lójú yín. Tẹ́ bá mọ̀ ẹ ò méré.
Ẹ kú lé
Tẹ́ bá dà mọ̀ ẹ ò ní dúró.
Kí ló ṣẹlẹ̀? Daddy yín call ni.
Rárá.
Ẹ fail exam sí yín ni.
Rárá.
Kí ló wá ṣe yín tẹ̀ǹkẹ́, kí ló fẹ́ kún?
Tiléwá ni.
Tiléwá, Tiléwá. Oh, Tiléwá kan náà. Kí ló ṣe?
Tiléwá ló ná wa.
Ah, ah. Tiléwá náà yìí. Lẹ wá ń sunkún báyìí. Tiléwá náà yìí méjèèjì.
Yes, mommy.
Mọ́mí, ẹ máa gbọ́ o. Mo gbọ́ tọ́lámídé ń ké níta. Mo rò pé à kí ló ṣe Ọlámídé, kí lọ wò níta o. Mo á rí títí lé wà nà lọ́wọ́. Mo á rò pé à àbúrò mi. Mọ́mí, mo ní kí n gbèjà àbúrò mi o. Ibi tí lé wa ṣe nà àwọn méjèèjì pọ̀.
Mommy, my body is aching me.
Lọ́dún wàhálà yóò. Ìtàkùn tó lọ́mọ mi ló fẹ́ bá tóbi jẹ́ ni. Báwo bá fẹ́ sọ̀gé, àfàìmọ̀ ká má tóbi mọ́.
Ìwọ náà àbúrò ọmọ owó leléyìí.
Orúkọ rere o sàn ju wúrà tí fàdákà lọ.
Mi mọ ibi tó ti iná kóró ọmọ báyìí. He is not my blood.
Orúkọ burúkú o máa ń sọ ní lẹ́nu ní ìjọ̀gbọ̀n every corner, ìjọ̀gbọ̀n everywhere.
It cannot be my blood and be misbehaving like this.
Ó yá, take it easy, wàhálà ràn.
Pé mo gbóyún ọmọ àlè wá fún ẹ ni. That's not fair.
What is really not fair is the fact that you give birth to a boy, a boy that I cannot be proud of. Tó wá bímọ náà tán ni, kò tún bí mi lè. And so I have to deal with only him, only him. Ọmọ tí ò fi mí lọ́kàn balẹ̀. That's unfair on my part.
Ṣé mi lọ́lọ́run ni? Ṣé mi lọ́lọ́run ni? Ọlọ́run ló fún wa ní tilé wa. Ìgbà tí mo bí, mo try gbogbo effort mi láti bímọ mi ìlé náà. Kò dé wá nìyẹn. A máa gbà fọ́lọ́run ni náà.
See, jẹ́ ká fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí. Ṣé kìí ṣe pé nígbà tó bí Tiléwá, bóyá wọ́n ṣi ọmọ ẹ̀ gbé fún ní ward? Ó máa ń ṣẹlẹ̀ o, ó máa ń ṣẹlẹ̀ o. Mo mọ̀ pé mi ò sí around nígbà yẹn. Ó try láti flashback kó wo àwọn situation tó surround ìgbà tó bí, ayé àwọn tó bímọ, bóyá àwọn nurses yẹn wọ́n wá wà careless. Ó má yẹ kí wọ́n ṣi ọmọ gbé fún ní ward, because if you look at it analytically, ọmọ yìí kúrú, mo ga, ìwọ náà rèé, ó ga tó, ọmọ yìí ó dúdú, mi ò dúdú náà, mo ní pupa, ìwọ rèé, ó pupa. In my family, we are brilliant, brilliant. We are a constellation of brilliant people. Now, mo mọ̀ ó kúrú, kò mọ anything. Wọ́n lé from school to school, apart from pé kò tún mọ̀wé, ó tún naughty, problem lọ́tún lọ́sì. School mélòó lọ́ ti lé kótó, ó ti sú wọn. So ó ṣe wá jẹ́ irú ọmọ yìí ló yà sọ́dọ̀ tèmi, yà sọ́dọ̀ tiwa. Kò sí connection, kò jọ wá, kò jọ anybody.
Kí ló tó ń sọ̀rọ̀ bí Ọlọ́run? Ẹni tó kúrú, ó máa ń bí ọmọ tó ga. Ẹni tó ga, ó máa ń bí ọmọ tó kúrú. Bó ṣe wu Ọlọ́run ọba, òun ló máa ń Ṣọlá ẹ̀. Ìwé tó wá ní kò mọ̀. Gbogbo effort tí mo mọ̀ láyé, òun ni mo ti ṣe. Torí títí lé wa, ó ní mo ṣe resign from white collar job kí n lè mójútó. Mo bẹ̀rẹ̀ business kí n lè ní enough time láti tọ́jú ẹ̀. Mo tún gba private tutor fún gbogbo nǹkan tí abiyamọ máa ń ṣe lórí ọmọ, gbogbo ẹ̀ ni mo ṣe. Bó Ọlọ́run ló ní bó ṣe máa yà nìyẹn, adé máa fàdúrà ràn lọ́wọ́ ni. Ó máa change. Mo tún ti gbomi míì wá látòrí òkè. Wọ́n ní kí n fún un. Ó máa change.
Orí òkè yìí dé, orí òkè yìí ṣá. How does this even work pragmatically, practically, scientifically? Ṣá.
Fẹ́ play ball jàre.
Ah, fẹ́ play o.
Túkọ̀ ní kíkà ẹ̀ mọ̀.
Aláàbá ẹ̀ play. Gbogbo yà fẹ́ play sẹ́.
Ẹ mo play àbí? Mo play.
Ah. Kókó ní wọ́n.
No, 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 wow. This is wrong. Hi, Jesus, bí ló tún pè mí. I'm very sure pé torí ọmọ tó ń disturb ọ̀nà ilé ló ṣe ń pè mí o. Come, don't disturb me, please. Ẹ ti ẹ̀ dúró náà. Báwo ló ṣe máa sọ pé ọmọ kékeré kan disturb wọn nílé tí wọn dẹ̀ rí nǹkan kan ṣe sí? Ṣé wọ́n expect pé kí n léèyàn kan jáde fẹ́yàn kan ni? No, that's impossible. Káwọn àgbàlagbà wà nílé, kẹ má rí nǹkan kan ṣe sí. Anyways, problem tí yín nìyẹn. Ẹni tó kú nílé wà lábroad, tó bá dé àwọn bá yín yanjú ẹ̀. No, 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 this is not right. It is wrong. It is wrong.
Double wahala o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà. Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni. Atẹ́gùn tó wọlé tó káṣọ o, ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀dùn tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmà ní àtàkùn ṣe bí gbọ́dọ̀.
Ọmọ burúkú yìí ti dé bí. Àbí irú wàhálà ò lè lé báyìí náà? Irú wàhálà ìwo ni báyìí? Àṣà wà. Ìwọ ọmọ burúkú yìí ó ṣe láìkí wàhálà báyìí. Ah, every time wọ́n dẹ̀ máa fún everybody ní wàhálà.
Èmi like wàhálà.
Ẹ.
Èmi like wàhálà. Bẹ́ẹ̀ máa pé ìpè òṣì mọ́yà lára nìyẹn. Èmi máa fi ẹlẹ́pẹ̀lú problem ilé ayé.
Oh God, oh God. Wọ́n sì jẹ́ pé ìta gan èèyàn ò rí wàhálà. Inú ilé tó yẹ kéèyàn ti rest lèèyàn ti rí wàhálà. Ah! Ẹ kí ni sáṣọ ẹ̀ náà? Ó ṣàrí bá sáṣọ. Torí tẹ náà la fi space bí sílẹ̀ o.
Black nigga, you want secret, bro?
Má dààmú mi o.
You gonna secret, bro.
Ẹlẹ́dàá máa dààmú, ẹlẹ́dàá máa dààmú, ẹlẹ́dàá.
Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, tẹ́ bá mọ̀ ẹ́ ò ní dúró. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, tẹ́ bá mọ̀ ẹ́ ò ní dúró. Ó lọ́rọ̀ nínú o, ṣùgbọ́n ó kéré lójú yín. Tẹ́ bá mọ̀
Give my chocolate.
Fọ́kàn mi. Tọ́wọ́ bí ẹ̀ la fọ́kàn mi.
tẹ́ bá dààmú
Give my chocolate.
Are you mad? Ó dà kó lè lè lè.
Give my chocolate.
Ah! Are you? Fọ́kàn mi. Are you mad?
inú bá ṣe rò lọ,
Mommy.
inú bá ṣe rò lọ. Ojú tẹ́ fi ń wò ojú kékeré ni. Báwo bá pẹ̀ka àrókò ní kékeré tó bá dàgbà tán, Onígbẹ̀bọ̀ kéékèèké mọ́.
Tiléwá, Tiléwá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yìí máa ga kájà o.
Ìyá Tiléwá, tẹ́lẹ̀ bá ti bèrè Tiléwá, tẹ́ bá rí pé Tiléwá wà nílé, wọ́n máa pa Tiléwá ni o.
Dọ́bù wàhálà ní lójoojúmọ́.
Má jẹ́ Ọlọ́run yéé, Ọlọ́run ló mọ̀ kan tí Tiléwá tún ti ṣe báyìí.
Níbo la ó yà sí o, kò yé mi. Ọ̀rọ̀ yìí máa ju bá ṣe rò lọ.
Ah, ta ni ẹ náà?
Igun tẹ́rìsì ó pa lórí.
Ta lè béèrè?
Ẹja tó gbìn bomi ń gbóná orí kúwe lẹ́sẹ̀kẹsẹ̀ òwe.
Ṣé ti gbọ́? Ẹ wọlé ìsìn kẹ́ mọ́mọ́ yín jáde o. Tá a bá rí mú lọ sìn. Ẹ wò, ẹ sọ fún kó má kó nu compound yìí. Bẹ́ẹ̀ni. Torí tó bá kúrò nu compound yìí, wàhálà ni ó lọ bá bẹ́ẹ̀bù tèmi nídìí. Girlfriend mi, ride or die.
Ẹ má bínú, ẹ má bínú, uncle, àǹtí, ẹ̀yin ni mo máa bẹ̀, ẹ má bínú, ọmọ kékeré ni.
Má sọ fún wọn.
Ẹ fi dá mi, má lù, má dá sírí àfún. Ẹ bá mi, ẹ wo, ẹ má bínú.
Màmá, tí yín lẹ̀ ń sọ, bóyá kẹ́ wọlé sìn kẹ́ pọ̀ mọ́ yín jáde. Kí tilé wá wò ṣùṣù, kó wò èmi báyìí, kó lè mí ìdílẹ̀kẹ̀. Small yansh wey dey shake, òun lòun fẹ́ gbá nídìí. Ẹ tètè pé bọ́ta kó wá bá wa sìn sìn sìn. You no feel am?
I feel am, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ pè bọ́ta kó bọ́ta.
Madam, tẹ bá ní kò sí ilé, kò sí problem. Ẹ kìlọ̀ fún ọmọ yín kẹ fa etí ẹ̀ dáadáa.
Má kìlọ̀ fún, má fà létí.
Tó bá kúrò nínú compound yìí, ikú ni. Ó dúró dè.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, ẹ wo, ẹ má jẹ́ kó kú dúró de o.
Òun lẹ ti gbọ́ yẹn. Ikú ń dúró de ọmọ yín ta.
Ikú ò ní dúró de lágbára Ọlọ́run.
Mi ò ní jù yẹn lọ dá sí ikú.
Ta ló lọ́mọ̀ràn o, ẹni bímọ ràn lápọ̀n.
Ikú ò ní dúró de, ikú ò ní dúró de. Ee, Tiléwá ti pa mí. Ikú má wo, ẹ wo, ẹ má bínú.
Kọ́lọ́ máa wà fún mi lọ́mọ méyì o. Eléyìí máa ga alága jù, ó jọ bí eré kì í ṣàwádà o. Bọ́ ṣe ń gé lọ́wọ́ ló ń borùka fáwọn tí wọ́n dá mọ̀. Ẹ máa bá wa bọ̀ ọ̀rọ̀ yìí ga.
Hello? Ẹ kálẹ̀.
Ẹ wo agent, a fẹ́ kó kúrò ní ilé yín. Mo dẹ̀ fẹ́ kí ẹ dá owó oṣù 8 wa tó kù padà fún yín. Mi jẹ́ kí ọmọ olórí burúkú kan kó wá pa ọmọ fún mi níbí.
Enough is enough. Àgbẹ̀ bímọ.
Ṣé ẹgbọ́n kan tẹ̀wé ṣá kí n dáwọ́ 8 months padà? How is that possible? Kò possible now. Èmi kọ́ mo ní kẹ́ kúrò nílé. Ẹ̀yin fúnra yín lẹ ní ẹ fẹ́ jáde kúrò nílé. Ibo lẹ ti expect pé kí n rí owó 8 months dá padà fún yín? Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó nílé òsì kò gbé ní Nàìjíríà, abroad ló wà. That can't be possible, please. That's impossible.
Ṣé n tó máa sọ nìyẹn?
Kí lẹ fẹ́ kí n sọ? Please.
Ah,
Kí náà sọ?
Wọ́n lọ sọ pé ayé àwọn ò ní dáwọ́ padà fún wá sí ìbátan tó wá tó gbalé. Kẹfà máa dúró ṣe ń gbà yìí.
Ẹ wá bá mi gbọ́ ìsọkúsọ. Kí n dáwọ́ 8 months padà. Anyway, ṣá. Tí ẹ bá fẹ́ kúrò kẹ́ kúrò, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀. Òfò tí yín nìyẹn. Eré tèmi rẹ̀ ni. Bóun ìkẹ́ máa wo lówó lẹ́yìn tán. Tó bá máa fi di next month ending, màá wẹ́ lómi gbà síbẹ̀. Ó dẹ̀ wùn yẹn náà. Kí yẹn lóṣù kan. Go get out. Mo kú ti gba agreement and commission. Tí bá tún gbẹ lómi, máa tún gba agreement and commission. Wow, that is a good business strategy. Ooh, that's good. Kí wọ́n lọ rí bírú ọmọ yẹn méjì sí apartment méjì tó wà lẹ́yìn.
Wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble.
I am rich. I am rich.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà. Ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni. Atẹ́gùn tó wọlé tó káṣọ o, ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré, ọgbọ́n nu ẹ̀jú tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmà ní àtàkùn
Kí ló dé? Ẹ̀ ń kó lọ nìyẹn.
À ń kó kúrò bí fún olórí burúkú ọmọ tẹ́bítẹ́lẹ̀ bímọ.
ṣe fi bọ́jú.
Ọlọ́run nìkan ló mọ orí tẹ̀ nígbà tẹ́ lóyún ẹ̀.
Àbí tá lẹ́tí ẹ̀ṣẹ̀ tó fẹ́ lè ṣépè fún yín? Ẹ̀yà lọ bẹ́ẹ̀ ń tẹ́ ẹ̀ṣẹ̀ tó fẹ́ lè ṣépè fún yín. Kò tiẹ̀ necessary. A ti yọ̀ǹda fún yín. A ti fi léhùn lẹ̀ fún yín kẹ́ máa jẹ́. Owó oṣù 12 fi lẹ̀ fún yẹn ló mọ́ ti yín. A fi lẹ̀ fẹ́ yàtọ̀ agent yín kẹ́ fẹ́ kẹ́ kórìí fún.
Ah, ní màá dẹ́ miss yín o.
You are very stupid. Ta ló máa miss? Tando Avenue, Tandi Gurana.
Ẹ ti rí o, ẹ ti rí o. Ṣé ìyá mi ni mo dúró tí irú eléyìí sweet tongue tí wọ́n fi ń gbé ìmọ̀ very stupid. Ah, bá ẹ̀fún mi lè jọ, tí bá takara pọ́ọ̀tù fún ẹ lórí, wọ́, bọ́lá lórí àṣẹ. No!
Ẹ wàá ta kábọ́sì gan.
Ẹ
Tí n bá mú ẹ máa fá ìjà pẹ́rẹpẹ̀rẹ ni.
ẹ má ṣe kí ni?
Ìwọ olórí burúkú àwọn táwọn òbí ẹ ò ní jèrè ẹ yìí.
Ó dàbẹ̀ ni pé ìjọ ọmọdé méjì ní sẹ́yìn. Ó dàbẹ̀ ni pé wàhálà.
Fílẹ̀ jàre jàlọ jàre bó ṣe rí.
Ẹjọ́ ẹ̀kọ́. Safe journey.
Let's go.
Ó dàbọ̀.
Ẹ ní sẹ́ẹ̀fù lórí.
Wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà.
Ṣọ́rọ̀ Tiléwá ò tí wá kúrò lójú lásán. Tenant márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti kó jáde nítorí Tiléwá.
In the space of 2 years, eh? That boy is God's punishment on us.
Mo dẹ̀ ní àmọ̀ràn kan. Mo ń wò pé bóyá kí Tiléwá ká mú kúrò nígboro, kó kúrò lÉkòó, kó tó fa case tó fi máa rán wa lẹ́wọ̀n ọ̀sán gangan. Kó máa lọ sọ́dọ̀ grandma lábúlé.
Grandma o, ṣé mọ́mì tí àbí mọ́mì tèmi?
Mummy tí yín ló wà lábúlé náà.
Well done.
Èkó ni mummy mi wà. Tó bá dẹ̀ ṣì wà nígboro, wọ́n lè charge ẹ̀ fún harassment tàbí assault.
Well done. Nice one. So lọ́rọ̀ kan kó wá kó lọ bá màmá tèmi lábúlé, right? Ó ṣe kúkú mú ìbọn kó lọ pàyà mi mábúlé.
Ah,
Yeah, that's the plan. Yeah. You're talking about Tiléwá tó jẹ́ pé níbí báyìí, àwa tá wà agile gan, ó ti fẹ́ pa wá. Wọ́n fẹ́ ní kó lọ bá arúgbó tèmi láyé pé kó tètè lọ pa wọ́n ká lè tètè ṣòkú. Well done. Funeral planner. Awo tanananana banananana. So that's your plan. Kí àtẹ̀mí kú ká ṣòkú. Eh? No way. No way, yẹn ò lè work. Wo fi ìyá tèmi sílẹ̀, leave my mom out of this. Mi rẹ́ di pé wọn ò pa ìyá tí wọn, èmi ò dẹ̀ pa wọ́n. So ọmọ ọmọ wọn ò kò ní make sense kọ́ ọmọ ọmọ wọn lọ pa wọ́n. Kò work.
kí wàá ní solution? Kí la fẹ́ ṣe?
Náà kọ́ àmọ́ ṣe. Ẹni bá bímọ ọ̀ràn lọ́pọ̀. I don't know now.
Bóyá kó dẹ̀ máa lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, bọ́dá Tao.
Ah. Taofik nìbàdàn. Wow. That works. Ah! Why haven't I ever thought of this? Taofik. Ó mọ̀ pé ẹgbẹ́ yẹn tọ́ọ̀gì lòun náà, wọ́n fi tara wọn. Ah! Taofik Tiléwá, wọ́n work. In fact, I'm beginning to see some synergy, some connection, possibility. Oh, that is fine. In fact, Ọlá bí ẹ̀gbọ́n ẹ̀ bóyá kó wá mú, bóyá òde ló máa mú lọ́ba. It is okay, mo yọ̀ǹda kó tiẹ̀ lọ, ìyẹn máa dí pẹ̀lú ẹ̀. Wọ́n wí tí irin bá kọrin, ìkan bend, tọ́ọ̀gì àti tọ́ọ̀gì tó bá pàdé ara wọn, wọ́n fit ara wọn. That's, in fact, that works.
Ìtàkùn tó lọ́mọ bí ó fẹ́ bá tóbi jẹ́ ní.
That is the most brilliant suggestion you have ever brought to the table.
Bá ò bá fẹ́ sọ̀gé, àfàìmọ̀ ká má bòbí mọ́.
Wow, Taofik.
Orúkọ rere o sàn ju wúrà tí fàdákà lọ.
Lórí ọ̀rọ̀ family yìí ń sìn kàdé bébí Taofik, Taofik.
Orúkọ burúkú o máa ń sọ ní lẹ́nu ní. Ìjọ̀gbọ̀n every corner, ìjọ̀gbọ̀n everywhere. Ó yá, take it easy.
Àbúrò mi mọ̀ pé
Wàhálà ràn Ọlọ́run gan.
Ṣé ìyá ti lé wa?
ó pè mí láti Èkó pé mo fẹ́ kọ́ ọmọ ọmọ àgbẹ̀ lọ́dọ̀ wa. Wípé gbogbo school ti ń bẹ ní Lagos State pátápátá pátápátá, òun lòun ti mú ọmọ ń lọ pé káwọn register rẹ̀ kó lè máa lọ léèwé. Wípé wọn ò gbà o. Wọ́n kọ́ ọmọ sí wọn lọ́wọ́ ni wọ́n ní ọmọ pé ó ti ó pé ó kàn jẹ́ kúrú ni. Wípé ọjọ́ orí rẹ̀ ti ju bí ó ṣe àìtì rẹ̀ lọ ni ò jẹ́ kí wọ́n gbà.
Wà ní òun sáfẹ́ pé kò pé kó ń transfer rẹ̀ sọ́dọ̀ wa ní wọ́n pé ọ̀dà bàbá yẹ pé bá ní a sì lè rọ́gbọ́n dá sí bí.
Ó ti dà, ṣùgbọ́n èmi ò ní skul kankan tẹ́mi fẹ́ ràn lọ́n bí o. Kó máa bọ̀, tó bá dé a máa ràn wá lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe. A máa bá wa ṣiṣẹ́ ń bakery.
Kò fó.
A tiẹ̀ tún lè máa kiri búrẹ́dì.
Kò fó. Ọ̀dájú o.
Kí ló dé?
Tọ́ máa ń wá ọ̀dájú abiyamọ, ọ̀dájú ọ̀dájú gan o.
Lọ́nà wo?
Kò sì séèyàn lára ibi tí ìwúlẹ̀ kọ́ mọ́. Kí ló dé? Sọ tí wọ́n mọ̀ ọ̀dọ̀ tẹ́lẹ̀ ni. Ẹ sọ fún mi ṣé òun wọ́n mọ̀ ọ̀dọ̀ àbí ó ní kọ́ ọmọ wá ṣe slave lọ́dọ̀ wa ń bí ni. Tó bá mọ̀ pé onídìí ọmọ tó nídìí ìrànlọ́wọ́ pẹ̀lú rẹ̀, ó ṣe gbé fẹ́kánsì síta kó ní à òun wẹ́n tí ó bọ́ ṣiṣẹ́ nínú ilé àbí polówó búrẹ́dì káàkiri.
Kí ló dé tó jẹ́ gbogbo nǹkan tí ilẹ̀ máa mú kókókókókó báyìí?
Ìṣẹ́ni mú kókókó ọmọ àbúrò mi ni sọ́mọ aráàta ni.
Iṣẹ́ tí mo ti wá sọ yẹn ti pọ̀ jù pé kó kiri búrẹ́dì, ṣé mi ò kiri búrẹ́dì ni?
Kọ́mọ ọmọ kọ́mọ ọmọ ọmọ kọ́mọ kékeré kọ́mọ kékeré kọ́mọ kiri búrẹ́dì.
Ẹ ṣé káwa wá máa sìn kóun má sìn wá rárá ni.
Káwa mọ̀
Àwa á máa sìn, á máa fún lóúnjẹ, òun á máa sìn wá máa kiri búrẹ́dì láàárọ̀, kiri lọ́sàn-án, kiri lálẹ́, ló bá tán.
pé bá a bá ń sìn òun náà mọ ní àwọn ibi tí ó mọ gbà wúlò fún wa. Ó sì rí sọ o, ó rí sọ àgbékalẹ̀ rẹ ló kàn kù díẹ̀ káàtó.
Ẹ̀yin lẹ gbọ́ mi yé.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ni tó wà nù kọ́mọ ọmọ gbọ́dọ̀ èèyàn kéèyàn ránṣẹ́ lọ́tún lọ́sì, kí ló wà ń bẹ́ẹ̀ tí ó ti bẹ̀ kó. Pàápàá jùlọ bí n bá sí nílé, n bá lọ má travel, bóyá mo lọ Òṣogbo àbí mo lọ ìlú mi, ìwà àti ẹ̀ náà lẹ́jọ́ wà nílé tẹ́jọ́ mọ́ kópa àti bóyá bá tún ṣe wà kọ́lọ́mọ ọbọ̀ lọ́jọ́ ẹni kó ṣàánú wa ni kórí ọmọ pọ̀ ọmọ wáyé, Ọlọ́run lè tara ọmọ òun kó gbàdúrà wa, kó gbàdúrà wa.
Yìí tó da lọ́lọ́run àṣì. Á ṣàkiri búrẹ́dì láàárọ̀, kiri lọ́sàn-án, kiri lálẹ́.
Lórí tó dáa lọ́lọ́run kò máa ṣe. Èmi lèmi kàn múra mi lẹ̀ fún ọ, kì í ṣe pé bóyá pé Ọlọ́run ò tí ì ṣe o, Ọlọ́run ti ṣe rẹpẹtẹ o. Tí ó bá yẹ pé o gbà mí láàyè, tó bá yẹ kí mi ò tú páìpù, kí n sí páìpù lẹ̀, kí n bẹ̀rẹ̀ sí máa ná kiri tọ̀tọ̀tọ̀tọ̀ kó sí.
Ẹ máa tọ̀ káàkiri gbogbogbò. Kí ni ìtumọ̀ yẹn? Ẹ fẹ́ máa ṣe ṣìnà ṣìnà payín kú, ṣìnà ṣìnà ó payín kú.
Ìtumọ̀ rẹ̀ iná. Wọn náà jà gbìyànjú kájà kúkú iṣu kan, tàbá tiẹ̀ ní iṣu kan lẹ̀, àmọ́ pé kò ní í, àmọ́ tó bá jẹ́ pé ọ̀n doubt mi pé bóyá èmi kọ́ lèmi ní problem, jẹ́ kí n lọ dán wò ń ta wò.
Kò sáyè.
Tí wọ́n bá kó ọmọ wálé kó jẹ́ bèjì bẹ́ta ìbẹ̀rin kó pa mí.
Kò sáyè. Oníṣìnà òṣì kò sáyè.
Nígbà pé tí máa lọ tọ̀ lásán ibi tí máa tọ̀ sí ọmọ pàmì bẹ́ẹ̀. Ẹ̀yin
Ẹ̀mí má para yín.
máa bọ̀.
Ọ̀rọ̀ ní àbá ó wọ́n o, ó wọ́n o, ẹran gbé o.
Sọ lè gbé ọbẹ̀ rẹ̀ nu wèrè nu, ọbẹ̀ rẹ̀ nu wèrè dáadáa náà sọ à náà so tẹ̀lé mi, tẹ̀lé mi báyìí, tẹ̀lé mi báyìí.
Níbo lọ̀dọ̀ yín?
Ó ti bẹ̀rẹ̀ o. Omi torí wo eléyìí tó ti rí ilé bàbá ògìdán nu. Bàbá ògìdán ọmọ ìrànjú mọ́ ọmọ o. Sọ̀rọ̀ mi yọ, onímọ̀ kan ọmọdé kan ní ọ o. Tọ́ba ṣe ọmọ náà mọ́nàkùnà ní o. Ọmọ nìyí, Ọlọ́run ti wá mú wọn. Sọ wá rí ìyá aláyí ilé wọn rè. Ilé àwọn ìyá aláyí rè. Ìyá aláyí ọlọ́mọ yọyọ. Ibà ọmọ bùyàn ni. Ọlọ́run ti bá mú wọn. Tèbá náà tèmi náà ti lọ́mọ tèmi o. Tẹ́ ẹ̀ bá mọ̀, mo ti lọ́mọ tèmi, Ọlọ́run ti sọmọ fẹ́mi náà o.
Ẹ kú àlejò wọn, ẹ kú àmójúbà àlejò tuntun. Ẹ ò tí ì mẹ́ni tẹ́ gbà sílé. Bí eré bí àwàdà á tún ṣe kinní yẹn fún yín. Ìgbà yẹn gan lẹ máa mọ̀ pé ti gbóhùn tó jù yín lọ. Ẹ kú àlejò wọn.
Táyẹ̀, Tílé wa, kí ló wá bẹ̀rẹ̀, kí ló ṣẹlẹ̀?
Èmi mò ń wá bọ̀dà tà o.
Àbúrò rẹ̀ bẹ̀rẹ̀, bọ́dọ̀ táwọn orí púpọ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi nínú bathroom. Ṣé ìṣojú ẹ̀kọ́ lọ́sọ̀ lọ́sọ̀ tí ó ṣògbọ́n láàárọ̀ yìí?
Ibi o.
Kó ṣàkóso jọ.
Ó jọ bí eré kì í ṣàwádà, gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n. Wọ́n dẹ̀ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ja, wọ́n ṣùṣù ká wọ́n fẹ́ gbé àpáta. Ẹ máa máa fàkókò yín ṣòfò, ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ. Ó gbọ́n nínú ó gbọ́n níta, ẹni ò mọ̀ bá ní fọ́n bá ṣeré, dọ́bù wàhálà rẹ o. Dọ́bù wàhálà o, double trouble.
Double trouble, double trouble, double trouble. Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o.
Kí rèé?
Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà.
Táre tílé wa, kí ló ń ṣe bíbá ẹ̀? Ó sùn ni, gbẹ́yà rẹ̀ lọ́jọ́.
Ìdààmú àdúgbò rẹ o.
Bá sùn bí.
Àá, ó fẹ́ sùn bí, ṣó ò ya wèrè?
Ẹni kò mọ̀ o. Double wàhálà ni. Double wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble.
Wò ó máa fi ẹjọ́ ẹ̀sùn ọkọ mi tó bá dé. Tó bá máa dẹ́rù bà mí káàkiri, bẹ́ẹ̀ náà ló wọnú balùwẹ̀ tì mí, tó wá yọjú wọ̀ mí, tó wọ́n rọjú bí ìbọn bọ́ọ̀lù àgùntàn wò.
Òun ni òkú mi gbà yẹn ẹni wá sùn àbí.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o. Double wàhálà, double wàhálà, double wàhálà, double
Òun ò kún ẹ lọ́sàn-án gan. Má wọ̀rí tí ọ̀nkù ẹ̀ bá ti dé, mo wá gbúrò ara ẹ̀.
Tó bá dé ẹ̀wù wá síta.
wàhálà. Ìdààmú àdúgbò rẹ o.
Àbúrò ọmọ òfowó lélẹ̀ kó sì bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀.
Ẹni kò mọ̀ o.
Mo nǹkan náà bó ṣe rí.
Double wàhálà ni.
Abẹ́yìn ni new neighbor tá I expect.
Yes.
I'm so happy to meet you.
Àbí èyí ni the only neighbor tó ń gbé bí báyìí?
Èmi ni.
Oh, it's nice meeting you too.
Same here.
You look beautiful.
Thank you.
You're welcome, man.
Àwọn ọmọ yìí ti dàgbà gan o.
Rárá o, Ọmọládé ni àbúrò mi.
Same here.
Àbúrò ọkọ mi ni.
My name is Jumoke. Nice meeting you, ma.
Òyìnbó. Then ọmọ yín ni.
Bẹ́ẹ̀ ni mà, Pamílẹ́rìn lorúkọ ẹ̀.
Ó jọ yín gan o.
Rárá o, bàbá ẹ̀ ló jọ o.
Àwọn dádì wa dà?
Àwọn kì í ọ̀ mà kí n gbélé. Èyí ní Paris ọ̀la Chicago, if not, àbájọ wálé ni.
Ìyẹn náà nice.
Àwọn ọmọ yín náà ńkọ́?
Ọmọkùnrin kan ni mo ní. Amẹ́ríkà ló dẹ̀ ti ń study. Bó máa ń wá fún summer. You get to meet him.
Very soon. Exactly, madam. Can't wait to meet you.
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Ẹ máa rí very soon.
All right, ma.
Ẹ̀wọ̀n kúlé ẹ àmúrọ̀bà wálé yìí. Kí ló lè ṣẹlẹ̀ tí gbogbo lè dàrú báyìí? Kòfó omi rè lójú rẹ̀ yìí, kí ló dé?
Ẹ wo ọmọ ọ̀rọ̀ lọmọ tẹ mú wálé o.
Ọmọ wo ni mo mú wálé? Ọmọ wo ni ọmọ wo lọ?
Tílé wa.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé òun ló ṣeré pátó fi ba gbogbo kí ní jẹ́ báyìí?
Ẹ wo lẹ́nu ìgbà tẹ́ fi travel yìí, kò sí nǹkan tí Tiléwá ò tí ì fi ojú mi rí.
Torí kò yé mi.
Bí kí n máa wẹ̀ nínú balùwẹ̀, kí Tiléwá máa wò mí kó máa rọjú bọ̀n bí bọ̀nbọ̀n làgùntàn ń wò.
Kò lè díjú.
Kò ní díjú o. Tí n bá bí ẹ sọ fún kó rùn òkun òun.
Mo gbé.
Àbí kí n máa wẹ̀ lọ́wọ́ kí Tiléwá já wọnú balùwẹ̀. Kó sọ fún kó fẹ́ wá tọ̀.
Ní sùúrù o, ní sùúrù o, ní sùúrù o, torí ẹjọ́ yìí jẹ́ ẹjọ́ ẹni ká má mọ̀ dáa rẹ̀ dáadáa o. Kí ló dé tí wọ́n náà lọ sí bathroom ọ̀dọ̀ rẹ̀ tó ń lọ wẹ̀ ńbẹ̀?
Kí lẹ́yìn náà tún sọ yìí? Ẹ báwo ni màá ṣe fi balùwẹ̀ tí wálẹ̀ tí màá lọ sí ti Tiléwá? Tí wá ń bí ni.
Irọ́ ni o. Tilé wọ́n wà yóò wọnú yàrá lọ́dọ̀ mi. Yàrá èmi àti ẹ yóò wọ̀ bẹ̀ wá, yóò wà lóhun fẹ́ wẹ̀ àbí òun fẹ́ tọ̀. What rubbish?
Bẹ́ẹ̀ni o.
What rubbish?
Ẹ̀wù tó bá tún di lálẹ́, Tiléwá máa wá, ó máa lúgọ tì mí báyìí ní gbọ́dọ̀ mi lòun fẹ́ sùn sí.
Àbí wèrè ní tilé wa ni? Ẹ kàn gbà mí ni. Ọmọ tó bá máa dí àyè nínú ni.
Ìyẹn tún wá kéré.
Mo dáhùn.
Tí mo bá dáná, ráìsì tí mo sè tó yẹ kó wú, ẹ̀wà tí mo sè tó yẹ kó wú, ṣe ló máa máa dínkù.
Orí ọmọ ẹ ti fẹ́ dà mí lórí lókè.
Tí bá tún wá dáná náà tán, tí mo bu oúnjẹ fún Tiléwá pé Tiléwá gba oúnjẹ ò lọ jẹun o. Kí bu oúnjẹ fún Tiléwá lẹ́ẹ̀mẹ́fà, ariwo kò tó ní Tiléwá máa máa pa.
Kòyókòyó ló kọ́ rẹ̀.
Kò tó ní kò tó rí.
Kòyókòyó.
Tí bá tún wá ṣe oúnjẹ kù sínú pot, ipe Tiléwá èmi àti Tiléwá máa jọ jẹ oúnjẹ yìí lọ́sàn-án, àbí ká jọ jẹ lálẹ́ kí n tó padà dédi oúnjẹ. Tiléwá ti jẹun tán. Kò tún wá ní fabọ́.
Dákun, ó ní grinding machine nínú ni àbó ní kí ló kọ ẹ̀ digester machine?
Kò yé mi o.
Torí kò yé mi.
Kò yé mi náà o. Kò yé mi.
Kò yé wọn náà.
Kò ẹ wò, kò sí nǹkan tí ò tí ì fojú mi rí. Dẹ́dẹ̀rẹ̀ dáradára ní Tiléwá ti fojú mi rí inú ilé.
Ní tilé wa. Ọ̀dà kí ló wá dà lérú báyìí? Kí ló dà lérú báyìí? Ṣé eré parẹ́ ló ṣe tó fi da gbogbo inú lérú tó báyìí? Kàn wó gbogbo ẹ̀ bó ṣe scatter, ó sì gbogbo kìíní.
Ṣé rí inú ilé tó dàrú báyìí? Èmi àti ẹjọ́ wọ̀nyá jà ni.
Irọ́ ni.
Àjọ wọ̀nyá jà gidi ni.
Mo dáràn.
Ṣé bí mo ní kí n bá Tiléwá wí ni bí ọmọ kékeré pé òkè ọmọ gbọ́dọ̀ mi o, kí n pọ̀ mọ́ wí o.
Ẹyin.
Àṣà ṣìṣe mo ṣe.
Irọ́ ni.
Tiléwá lù mí.
Mo dáràn.
Tiléwá lù mí. Ó lù mí débi pé Mi lórí ọyàn jẹ.
Yé! Nǹkan ṣe mí. Nǹkan ṣe mí gan o. Tílé wá ṣe kí ni? Ó ṣe kí ni?
Tiléwá gé mi lórí ọyàn jẹ.
Ó kí ọlọ́mú jẹ. Lọ́mú tí ọmọ ò tí ì mu. Ní ọmú tí ọmọ ò tí ì sọ̀kì. Tó yẹ pé gbogbo pé mo fẹ́ sọ̀kì èyí sọ̀kì èmi náà ni mo máa sọ̀kì. Tílé wá ó tẹnubọ ọmú.
Gé mi lórí ọyàn jẹ.
Tílé wá sọ̀kì ọmú. Nice one. Good one. Tó bá yá, wọ́n ní kílè kọjá sáìdì àbùsì jù bẹ́ẹ̀ lọ, èmi máa pa fúnra mi fúnra mi máa lù pa.
Ó jọ bí eré kì í ṣàwádà gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n.
Ń bọ́ lọ́wọ́ Tílé Tílé wá lónìí náà ní mọ̀kòkò mi dọ́dọ̀ Tílé wá.
Wọ́n dẹ̀ páńpẹ́ wọ́n fẹ́ mẹ́ja wọ́n ṣùṣù ká wọ́n fẹ́ gbé àpáta ẹ máa máa fàkókò yín ṣòfò ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ. Ó gbọ́n nínú ó gbọ́n níta ẹni ò mọ̀ bá ní fọ́n bá ṣeré dọ́bù wàhálà rẹ o. Dọ́bù wàhálà o, double trouble, double trouble, double
Ẹ èlò lẹ́lẹ́ fẹ́ san gangan.
Èló gangan lẹ́yìn fẹ́ tà?
trouble, double trouble.
Ẹ mo ti dá yẹlé tẹ́ mo sọ fún yín pé 250 kí ló wọ́n náà ń gbà tí.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o.
250 bí o.
Double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà ìdààmú àdúgbò rẹ o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni. Mo ní 300 tẹ́lẹ̀, àmọ́ mo ti consider yín, mo ní ẹsẹ̀ 250. Ẹ
Mélòó lára eléyìí tẹ́ fẹ́ tà 250?
Ẹni kò mọ̀ o, double wàhálà ni.
àbí máa sàn gbàrà Àbú ẹ ṣe sọ 30.
Ó dẹ̀ jẹ́ sọ 50. Ẹ gẹ́gẹ́ bá jẹ́ pé 30 náà ni ó wà nílẹ̀.
Mo mọ irú yín o, àmọ́ irú yín o, irú yín lẹ̀ mọ́ lọ gà tẹ́fẹ̀ẹ́ lọ ra màálù lọ́dọ̀ Fúlàní, tẹ́ẹ̀bà Fúlàní bíi tí Fúlàní ti ń kírun lọ́wọ́, tẹ́ẹ̀fì tú màálù lọ, Fúlàní ò ní kírun tán torí kò gbọdọ̀ járùn. Irú yín ni.
Tó bá jẹ́ báyìí ṣe irú màálù tó báyìí gan kò yẹ kó ju 30 lọ.
Ẹ
Tí a bá dé gà nísìn, irú màálù báyìí sáìsì eléyìí 30 ni. Mo tún wá ní fún yín 50, ẹ tún ní kinní, ẹ gba 50. Kí ẹ jẹ́ ká
ṣé ẹ fẹ́ fi sàsun ni àbẹ́ fẹ́ fi ṣe pati? Ẹ dákun, tẹ́ bá fẹ́ fi irú màálù irú eléyìí tẹ́ fẹ́ fi sàsun, ẹ dákun, ṣe fẹ́ jẹ tẹ́lẹ̀ kan náà ni?
ẹ á sì mọ jẹ́ díẹ̀ díẹ̀.
Ẹ mọ̀ jẹ́ díẹ̀ díẹ̀ ni.
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́ nà.
Ẹ dájú gan o. Ọ̀dà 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 ọ̀dà, èmi náà ríra bẹ́ẹ̀.
Ẹ̀yin ò dájú, ẹ̀yin ò dájú lẹ fẹ́ tọmọ.
Bó ṣe wá kò dín ní 250, kò lè dín 250.
Èmi ò lè ta 250, ẹ jẹ́ gba 30 kẹjẹ́ kí n máa bá tèmi lọ. Ẹ dáhùn kí n fún yín lọ́wọ́ kí n sáré wọlé ní títì.
250 ni. A ní kò gba 30 30 báwo? Ẹ fẹ́ rẹ jẹ, ẹ fẹ́ rẹ jẹ àrọ̀ ni.
Ẹ wò ẹ bóyá kẹ́ ẹ tú lẹ́nu lẹ̀.
Tí máa tú eléyìí lẹ̀, ẹ lè dúró ni.
Ẹ mọ tẹ́sí.
Tí máa tú lẹ́nu lẹ̀, tó bá fi lè sọ nǹkan kan, gbogbo tí yóò fi wé gidi mẹ́lẹ́yìn
Òun náà mo sọ pé tẹ́ ẹ bá túlẹ̀ nísìn, òun gan lè sọ iye téèyàn ó rà.
yóò
Bóyá ètò fẹ́ tó yẹ tààrà gan kò ní tó yẹ tẹ̀yìn dálé.
ẹ ṣé màálù máa ń sọ̀rọ̀? Màálù
Bí èlò ló máa lè san? Ṣé ti rí 20?
20 bẹ́ẹ̀ o, ṣé 20, ṣé 20 ní 20 bẹ́ẹ̀.
Àwọn lélẹ̀.
So tòótọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀, a dẹ̀ bá bẹ́ẹ̀.
Pé kí ni?
Ẹ dákun, ta lẹ́yìn gangan?
So òun negotiate price tó fẹ́ ta odidi ọmọ. Ẹ negotiate price as in price ẹ máa ta odidi èèyàn.
Irọ́ ṣebí, irọ́ ṣebí kínní ni àwọn ni wọ́n, àwọn ni wọ́n.
30 50 náà ni orí 30 50 náà la wà.
Hey, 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 listen. For your information, I am from Alagbon police station.
Irọ́, ìyá rẹ̀ rèé, ìyá rẹ̀ rèé, èmi bàbá rẹ̀. Ah, ayé mi bàjẹ́.
Hey, no!
Ẹ mọ̀ gbọ́, ẹ sẹ́ rí ìyá rẹ̀ rèé, èmi ni bàbá rẹ̀, èmi ni ìyá rẹ̀ yá.
Ta ni yẹ? Mo rò pé orí ọ̀.
Àmọ́ gẹ́gẹ́ bá àwọn ẹ ẹ̀rọ ká serious ni. Àwọn ọmọ bí ṣe eré mọ́ ni, àmọ́ bí ṣe fíìmù mọ́ ni.
Ẹ ṣe fíìmù ni.
Bó ṣe wà sẹ́ rí ọmọ ìstọ́bọ̀n débi pé kò sí tí ò lè ṣe. Ni mo kàn ní kí n fi dẹ́rù bá pé kẹ́rù fi lè bá pé tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ ń jọ́ mi, alẹ́ irú nǹkan báyìí lè wáyé o, kò tí ì wáyé, à ń ṣe rìhásà rẹ̀ ni.
Òun dẹ́rù bá ní àbí?
Mo ń dẹ́rù bá ni.
Ṣé o máa gba tí mo ti ń tìrẹ̀lẹ̀? Ṣé kálẹ̀ ní tí agree pẹ̀lú price tó ń give láti tọ́ ọmọ ẹ̀? Ṣé òní ti tọ́ ọmọ ẹ̀? For your information, this is child abuse. Tó bá act funny, sórí, you are under arrest.
Ìbọn rè.
Tó bá act funny, màá blow orí ẹ̀ dànù.
Mo dáhùn.
Ó ti dà.
I will blow off your head.
Ẹ má wulẹ̀ sí ìbúlọ̀ o. Mo fẹ́ arrest rẹ̀ ní ká ẹ tó dé o. Mo fẹ́ arrest rẹ̀ gangan ni.
Ó fẹ́ arrest ẹ ni.
You are under arrest.
Mr.
Now, follow him.
Woman mi ti bò.
Àbọ̀dáràn.
Ọlọ́pàá ẹ lè wá tèmi lẹ́nu.
Wẹ̀rẹ̀ ti padà sí o.
Atẹ́gùn tó wọlé tó káṣọ o. Ẹni wọ́n tiẹ̀ kó má ṣàfihàn, má ṣàfihàn o. Tẹ́ bá mọ̀ ẹ́ ò ní fi ṣeré ọgbọ́n nu ẹ̀dùn tí gbogbo yín lọ. Ó kéré lójú àtàmà ní àtàkò ṣe é fi gbọ́njú. Wọ́n ń gbé lọ́wọ́ ń borùka kò ṣe kò ṣe tán. Ẹni bá máa bẹ̀ṣù jẹun lọ síbi ẹ̀ agùn gan.
Honestly speaking, ọmọ yóò jọ mí. Kò fi nǹkan kan jọ mí at all.
Jọ nítorí Ọlọ́run. Kí ni tó máa sọ̀rọ̀ báyìí náà? Ah, jọ, ayé ti di ayé DNA test. Jẹ́ ká lọ run test. Ọmọ ẹni, èmi ni mo bí, mo dẹ̀ ń kúrò ní mo bí fún. Kò dẹ̀ ń ṣe àṣìgbé ọmọ ward. Ah, Ọlọ́run fún wa o, ó dẹ̀ mọ̀dí tóun ṣe fún wa. Jọ, má bàa mi sọmọ.
Ebi ń pa mí.
Ọlọ́run, ta ni mo ṣe tó fi jẹ́rọ ọmọ yìí ló fẹ́ fi mú mi?
Ebi ń pa mí.
Tíléwá.
Tiléwá. Jọ, ẹ̀mí ló la fẹ́ sọ fún ẹ pé kò yé tilẹ̀kùn yàrá ẹ̀ mọ́. Irú òṣì tó máa máa pa nìyẹn. Mo ní kò yí parọ́. Shut up. Mo wá kìlọ̀ kẹ́yìn fún ẹni o. Ṣọ́ra àwọn oníbọ̀ wa tọ́ kó kúrò. Wọ́n ní ọmọ ọkùnrin méjì pẹ̀lú obìnrin kìlọ̀tọ̀ kìlọ̀tọ̀. Tiléwá, ìwọ ló lé wọn. Èmi mọ̀ pé ìwọ ló lé wọn kúrò nulẹ̀. Now let me tell you, àti ní new neighbor. Wọ́n dẹ̀ ní girl child, ọmọ obìnrin kékeré. Òfin ìlú wa dẹ̀rẹ̀ kò fààyè gbà kéèyàn kankan, èèyàn kankan bó ti wù kó mọ, kó fọwọ́ kan ọmọ obìnrin kékeré. Tiléwá, má dé bẹ́ẹ̀ o, má dé bẹ́ẹ̀ o, sórí tó o bá dé bẹ́ẹ̀, ẹ̀wọ̀n. Ọmọ kékeré wa, juvenile prison náà ń pè. Ṣó wá rí ọmọ kékeré obìnrin yẹn tó bá fọwọ́ kàn, wọ́n lè charge ẹ fún attempted rape, molestation, child abuse, gbogbo ẹ̀ pátápátá lábẹ́ òfin ẹ̀wọ̀n ni. Ọkọ mi, Ọlọ́run jẹ́ kó ṣẹ̀wọ̀n. Ó dẹ̀ mọ̀ kí bàbá ẹ̀ ó ti fi ẹ́ sílẹ̀ fún mi. Ó ti ní òun ò ní dá sọ́rọ̀ ẹ̀. Èmi nìkan ṣoṣo ní o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má hùwà burúkú mọ́, má dọ́dọ̀ ọmọ yẹn o.
Èmi náà kì í ṣe ọmọ burúkú. Ẹ mọ̀, ìwà mi ló máa ń jẹ́ kó rò bí àwọn burúkú ni mí. I'm a nice guy.
Tiléwá, yí padà. Change, change, wùwà rere, yí padà.
Ó dáa o, mo ti gbọ́ yín. Màá change. But mi ò ní wájú, mi ò ní lẹ́yìn, mi ò lẹ́gbọ̀n, mi ò lábúrò. Àwòkọ́ yìí ta ni kí n máa wò?
Ìbéèrè ẹ̀ dà. Èmi àti bàbá ẹ̀, àwa ni kò fi ṣàwòkọ́ṣe. Alẹ́ mi àti bàbá ẹ̀ fi wá ṣàwòkọ́ṣe.
Ẹni pé
Fèmi àti bàbá ẹ̀ ṣàwòkọ́ṣe.
mo ti gbọ́. Màá fi ń ṣe àwòkọ́ṣe. Nǹkan tí ẹ̀yin àti dádì mi máa ń ṣe lórí bẹ́ẹ̀dì lálẹ́, màá fi sínú dáárì mi.
Ẹ shut up! Ah, má fi wá ṣàwòkọ́ṣe mọ́. Fi Jésù Kristi fi ṣàwòkọ́ṣe, ṣó ti gbọ́? Fi Jésù Olùgbàlà fi ṣàwòkọ́ṣe.
Ẹ̀yin kan, wọ́n á máa disturb èèyàn ní tí mo bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí wọ́n ní bọ́tà. Ẹ bá mi tí ẹ péjọ. Kí ẹ tó bá rí wàhálà nǹkan ládùúgbò yìí, àbí ìpè látàrọ̀ ilé sí. Kí bẹ́ẹ̀ mi sọ pé kí n má dọ̀dọ̀ ẹ̀. Ah, màlẹ́ ò dẹ́ parọ́ o. Wọ́n á gbé mo mú ọ lẹ́sẹ̀. Ah, oúnjẹ rèé, oúnjẹ rèé, dìde, dìde, dìde. Ah, mi ò fẹ́ ṣe lọ́kọ̀. Ebi fún ẹ. Ọ̀rọ̀ ìtìjà jù, kí ló dé?
Hey boy, mo rí i pé mò ń pọnmi bẹ́ẹ̀ ń sìn. Ẹnìkan dẹ̀ wá ó dẹ̀ sórí ẹ̀ kodò torí bucket ò lè mú fúnra ẹ̀.
Yeah, you right.
And it's a non-living thing. Ìwọ nìkan mo dẹ̀ rí pé living thing ni ẹ́, àbó kì í ṣe living thing. Ìwọ mò ń bá wí now. Mo má lọ play funny prank pẹ̀lú èmi mọ́ o, èmi ò ráyè òṣì.
Mo kú. Hey, yeah. Ó là kó tí máa, ó là kó tí ń ya òwe wo. Màá sọ fún pé ẹ o, èmi gbọ́dọ̀ fọ́kàn obìnrin gbọ́dọ̀ màlẹ́ pé èmi ara àti ẹni o. Mo rẹ̀ á jókòó, wàá gbà mí lórí, wàhálà ẹ̀ máa bàtẹ́ jẹ́. Ẹ wàhálà ẹsẹ̀. Ìwọ, ìwà, ọkùnrin lè fi kúrò yà.
Yàtà!
Ah, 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 ah.
Bírin bá kọrin ikọ̀ àtẹ̀kùn kan o.
Yeah, ah, mami.
Ṣé pé o máa lọ́gàá?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ọkọ mi?
Ṣé pé o máa rìnyàn kan
Kí ló ṣe é?
Olórí púpọ̀ àwọn ọmọ oníbọ̀ wáyé ni.
tó máa bẹ̀rù? A máa dúpẹ́ o.
Mírin bá kọrin nǹkan àtẹ̀fún kan. Mírin bá kọrin nǹkan àtẹ̀fún kan o. Ṣé pé o tiẹ̀ lè lọ́gàá mi rè yó? Ṣòro ayé ẹ̀ ló ń dé. Bóyá máa rán máa rán o. O ti dọ́kọ̀ délé dárí mọ́.
Kí lorúkọ wọ ẹ̀gbọ́n Pamílẹ́rìn yìí náà?
Ṣé mi? Ọmọládé lórúkọ mi.
Ọmọládé, jọ, ṣó fẹ́ ló mọ pa fún mi ni? Kí ló tó lu ṣe léṣe bẹ́ẹ̀?
Ní kí ni mo ṣe?
Kí ló ṣe?
Ẹ má bínú, ẹ má bínú.
Àǹtí mi, èwo ni ẹ̀dẹ̀ ní kó má bínú, mi ṣe anything fún wọn náà.
Mo mọ̀ pé kì í ṣe ìwọ̀nà. Ṣé kò yẹ kó mọ̀ kó ọ̀rọ̀ Pamílẹ́rìn lọ sọ bí báyìí?
Ń ṣẹlẹ̀.
Kò lè jẹ́ Pamílẹ́rìn. Irú Pamílẹ́rìn yìí ò lè lu tilé wa mi. Láíláí kò possible.
Èmi ni, èmi mo nà.
Kò lè jẹ́ wọ́n olójú ṣòǹpá yìí ni, òun ló máa lu ọmọ mi.
Ẹ ṣáà má bínú, ẹ má bínú.
Tiléwá ò ṣẹran rírọ̀. Èmi ni mò ń pẹ̀tù sí lọ́kàn. Tí Tiléwá bá tún wèrè sílẹ̀ fún yín, ẹ ní dúró wò tán. Torí ọmọ yín ni mo dẹ̀ ṣe ń bẹ̀. Ni mo sọ fún kí kò jọ, kó má ṣe skill lẹ̀. Ẹ wọ́ọ̀nù wọn. Ẹni kó má dọ́dọ̀ ọmọ mi. Torí tí n bá sọ fún Tiléwá, tí mo ní kó ṣó ara ẹ̀, ẹ máa sá kúrò nílé fún wa ni. Ẹ wọ́ọ̀nù wọn. Àgbáyé òṣì, wo bóyá rí. Àgbáyà.
Mo ti bẹ̀ yín, ẹ má bínú.
Ìwọ ọmọ burúkú yìí, ó tún ti bẹ̀rẹ̀. Ó ti gbé ìwò òṣì, ìwà jàgídíjàgan, ìwà àbàjẹ́ tó ń wù ní ibi tá à ń gbé tẹ́lẹ̀, ó tún ti gbé débi tá a wà yín sìn. Ó tún tó bá wù mí tí bá gbá etí ẹ.
Mami ìrọ́jú mọ́ yín.
What's the meaning of all this?
Sílẹ̀ sílẹ̀, Pamílẹ́rìn ṣó fẹ́ pa mí ni, ṣó fẹ́ pa mí ni, bíbí mi ti lọ sókè, ṣó fẹ́ pa mí ni.
Mírin bá kọrin nǹkan àtẹ̀fún kan o. Ṣé pé o máa lọ́gàá? Ṣé pé o máa rẹ̀yàn kan tí wàá bẹ̀rù? A máa dúpẹ́ o. Mírin bá kọrin nǹkan àtẹ̀fún kan.
Ah, ta ni yẹn? Ẹ lè má kọlẹ̀ kó tó wọlé. Ẹ ti já mi láyà náà. Ah.
Kí ló jẹ láyà?
Ìwọ burúkú tó pé ọmọ burúkú yẹn ni.
Ọmọ burúkú wo?
Pamílẹ́kún àbí Pamí ní gbèrè lórúkọ ẹ̀ mọ̀ nǹkan tó pè.
Pamílẹ́rìn. So, èèyàn kan wà tó lè máa dẹ́rù bẹ́ẹ̀. Ṣé tó bá tẹ̀ máa wá lù ẹ́, á wá lù ẹ́ mọ́nú ilé ni? Ẹ́ so èèyàn kan wà tí wọn náà lè bẹ̀rù. Dáàdì ẹ̀ ń pè ẹ́.
Mo ń bọ̀.
Àní dáàdì ẹ̀ ń dúró díẹ̀. Níwọ náà. Ó ga.
Ṣé pé o máa lọ́gàá?
Inú mi tiẹ̀ dùn.
Ṣé pé o máa rẹ̀yàn kan tí wàá.
Kò wá sírú àrà tí ò kún ọwọ́ ẹ̀. Ẹ máa wò lánàá lánàá, ó dẹ̀ lọ mú ATM míì, ó dẹ̀ gba owó lọ withdraw ₦500, ₦500 nínú current account. Ó bá lọ jẹ. He is an environmental nuisance. Kò sí gbogbo àdúgbò ló ń disturb, kò sẹ́ni tí ò kí ń nà. Bóyá ń nà obìnrin ló ń nà ọkùnrin, bóyá ń nà kúkúrú ló ń nà gígùn. As little as he is. Ìtorí ẹ̀ la ṣe wá gbà irú ẹ̀ ní ta mọ̀ pé kò lè nà gẹ́gẹ́ bí private tutor ẹ̀. Torí a gbọ́ pé apart from pé ẹ jẹ́ ọ̀mọ̀wé, ẹ tún jẹ́ èèyàn kan tó máa ń ja tipátìkúùkù, ìyẹn martial art.
Oh yes. I learned martial art in Congo in the year 1999. That is why people call me Mr. Congo. Tí wọ́n bá ti lé wà ọmọ yìí kan, wọ́n ló ya wèrè lọ́mọ. Èmi tẹ̀lé ń wò iná rẹ̀, mi ò gbàgbó rárá. Màá na ọmọ yín, ojú yẹ apá kànnàkànnà. Màá nà yẹ àsúfì àgànyìn. Màá nà
Bèbè díyà já sọnù.
Ẹ calm down. Ah.
Ẹ wait, ẹ jọ̀ọ́. Ẹ má débẹ̀. Ẹ má débẹ̀. Ẹ má débẹ̀.
Ká má débẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má débẹ̀.
Since physical education is part of it, èmi ò bá suggest pé tẹ́ bá ti kọ́ Tiléwá ní math and English tán, kẹ́ ẹ tún bá mi kọ́ ní PE.
Ah ah, bí báwo? Kó tún kọ ní bí ìmọ̀ta rẹ̀ yìí. Ah, ó ṣàfẹ́ kó kúkú pààyè rẹ pátápátá kó da gbogbo ilé ayé rú. Ah, a pé ká jẹ́ kúrú kó tán, ó tún gbọ́ ọwọ́ ẹ̀ sáwò.
Based on what Mr. Congo said earlier, wọ́n ní ẹni tó bá ń kọjá kò ń tọ́jà.
Oh yes. Martial artists don't fight. They only defend themselves. That is why tí mo ṣe wà disciplined gan. Ṣé wàá rí pẹ̀lú owó tẹ́ san fún mi? Máa discipline ilé ayé tí ilé wa bá jẹ́. Tí kò bá wá lọ wà disciplined lásán, máa nà ojú ya àyàn.
But wait, wait, wait. What is it with you and the mother? Ṣebí ọmọ ńlá pè yín fún tílé wa ní issue.
Eléyìí tí mo fẹ́ràn o, láláì ṣàánú yá mi, láláì ṣàánú bàbá mi, ojú mi náà lẹ́sẹ̀ bá mi lọ́mọ rìn.
Ìyá Kàfáyá, ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ mà. Àbọ̀dá ta ó, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ̀yin la wá rí.
Sẹ́mi èmi ò dájọ́ mọ́ o. Tó bá jẹ́ pé talájọ dé ni. Ẹ wo, wọ́n ti sọ fún mi, àwọn èèyàn sọ fún mi dáadáa pé kí n wo àjọ, kí n wo àjọ. Èmi ẹ dájọ́ o, ó lè lèmi, èmi ó lè dájọ́ o.
Ìrí tẹ rí mi, mo gbé báàgì àjọ dání. Ẹ̀gbọ́n ìwà àwàdà kọ́ ni tèmi bọ̀dá ta ó. Ọmọ mi rèé, Kàfáyá, ṣèbẹ́yìn náà mọ Kàfáyá ọmọ mi. Iléèwé náà ni mo kúkú rán o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló kàn ṣáà rẹ̀, ó kàn ṣáà funfun látòkè délẹ̀. Ẹ wò, ẹ wọwọ́, ẹ wò, ẹ wo gbogbo ojú ẹ̀ bó ṣe funfun mọ́ mi lọ́wọ́ nìyẹn o.
Ẹ ọwọ́ funfun, ara rẹ̀ funfun látòkè délẹ̀, ojú ń funfun. Ẹ jẹ́ tán lára rẹ̀ nù.
Ẹ pẹ̀lẹ́ dókítà, ẹ tún ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣé tẹ́jẹ̀ ọmọ bá ṣọ́ọ̀tì mi ní mọ ibi tó yẹ kí n lọ, ẹ jẹ́ bí dókítà. Ṣé mi ní mọ̀ pé oògùn ẹ̀jẹ̀ ló ní dá lọ́mọ ti lóyún, Kàfáyá ti lóyún.
Ó ṣe kí ni?
Àbí?
Ẹ kú ojú lọ́nà ọmọ ń gbà yẹn. Àmọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́, báwo nìyẹn ṣe kàn wá ń bíbà yìí?
Àbí o.
Ó dẹ ìbádẹ́ẹ̀dá kẹ kọ́kọ́ fìyẹn bẹ̀rẹ̀ wo lẹ kó ojú lọ́nà ọmọ. Ànígbà tí mo tẹ ọmọ inú, tí mo ṣe gbogbo wàhálà, tí mo béèrè, tí gbogbo èèyàn bá mi bẹ̀, ilé yín náà ló náwó sí.
Kí ni? Kí ni?
Ìwọ ọmọkùnrin yìí.
Àbí nǹkan sí ọ ni?
Ládùúrú bí mo ṣe fi kékeré mi bá ẹ jìyà. Ládùúrú gbogbo tó jú mi ti rí pé mo ń fẹ́.
Kí ni?
Àwọn ọkùnrin ò máa lọ́rùn o. Ó fi mí lẹ́bi ọlọ́fọmọlọ́mọ lóyún, ààyè mi ti bàjẹ́.
Ọkọ ayé rẹ̀ ò tí bàjẹ́, ní sùúrù. Ayé rẹ̀ ò tí bàjẹ́. Bíbélì níwádìí ohun gbogbo dájú kó sì di etí sòtọ́ mu. Ẹ dákun, ẹjọ́ tó lọ́hùn. Kí ló dé tẹ́ fẹ́ mọ́ kó ọ̀rọ̀ bọ̀ mí lọ? Wọ́n ti sáré sáré jọ́pù sí conclusion.
Wọ́n ló ti fúnyàn lóyún, àmójú ọmọ kọ́ ló funfun yìí ni.
Wọ́n náwó sí bí ó ní wọ́n náwó sí ilé ọ̀dọ̀ wa. Wọ́n náwó sí ilé ọ̀dọ̀ wa. Sáwọn nìkan la apartment bí ni. Sẹ́kọ̀ sáwọn ọ̀dọ̀ mi bẹ̀ ni. Sẹ́kọ̀ sí bá sẹ́lọ̀ kankan nulẹ̀.
Bọ́dà ta o, mo rí mo pọ́n yín lé gan-an. Ìrí tẹ́rí mi, mo jà láàárẹ̀. Mo ní ilé yín lọmọ yọ lọmọ náwó sí ẹ̀ sọ mi pé ṣé bí gangan ni ìgbà tí ì ṣe pé ẹ má bínú.
Ó dáa náà, kò ọ̀rọ̀ ò tí ì dojúrú.
Bẹ́ẹ̀ni,
Ẹni sùúrù Fèmí náà. Ṣe bí ọmọ tẹ́ ló lóyún rè?
àwọn ọmọ mi ní Kàfáyá.
Kàfáyá rè. Kàfáyá, wojú mi dáadáa. Look me, look me well well. You see me rí? Sẹ́rí sáwà nìkan là ń gbé bí ni? Ṣé àwọn neighbors yòókù ò sí ni?
O ò rí wọn rí. Má yà mí wèrè. Ta ni? Ẹ ṣe mo níbí náà ni, má sọ mí di wèrè torí Ọlọ́run. Mo níbí náà ni.
Do I knock your door?
Ẹ jọ torí Ọlọ́run mo dáta, ẹ má kò mí lọ, ẹ má kò láyà jẹ. Ẹ má kò láyà jẹ, jẹ́ kọ́mọ yìí sọ̀rọ̀, kò sí kankan.
Ta ni kò láyà jẹ?
Sọ̀rọ̀ wọ́n sórí wọn rí.
Ṣé èmi àti ẹ ríra rí?
Mi rí wọn rí, kò ṣe àwọn.
Ẹ bá lọ sí máa ṣe mo foyún ràn yàn sí ni? Àbí rubbish wo? Ṣé mo foyún ràn yàn sí ni?
Kò ṣe àwọn.
Do I knock your door?
Àwọn kan ló fún mi lóyún. Ọmọ ọkùnrin.
Ọmọ wọn wo? Ebi ò tí ì bímọ wo, ọmọ wọn wo?
Ọlọ́run ò tí ṣàánú wa àti ní ọmọ o.
Àwọn orí ọmọ ti pọ̀ ọmọ wáyé báyìí.
Orí ọmọ olórí ibú wo ní pọmọ wáyé? Ọmọ wèrè wo ní pọmọ wáyé? Ẹ mọ́ lọ forí ọmọ wèrè pé ọmọ wèrè kan wá.
Olóríire lọmọ tèmi òbí. Ọmọ ọmọ mi olóríire ni.
Torí wa ò tí ì bímọ, ọmọ wo?
T-boy.
Tí boy.
Orúkọ tó pè náà nìyẹn.
Tí boy. Tani ṣe mo gbọ́ tí boy. Tí má gbọ́ ó dàbí sí boy lọ́ fẹ́ wí. Sí boy ibi sí boy tí má bá ń ṣe bí ẹ̀mọ́ àwọn tíátà.
Ẹ gbé.
Sí-boy ní ọ̀jẹ̀.
Obìnrin nìyẹn, obìnrin yẹn ta ni tí-boy? Sọ̀rọ̀, ṣé orúkọ tó pè fún mi? Tiléwá, Tiléwá ló pè fún mi. Tiléwá ọmọ yín.
Tiléwá.
Ẹ Tiléwá yẹn náà ni. Tiléwá ni.
Òun ló ń pè ní T-boy. Òun ló funky fight city boy.
Bí mo ṣe máa ń pè é nìyẹn.
Ẹ tún máa ń fi ìyọ́ pera yín. Ó dán ọ lójú pé Tiléwá ló lóyún.
Dá mi lójú.
Ọ̀run rí o. Ikú pa pé bí ẹni tí ò dáró rí. Ikú pa àlùkò bí ẹni tí ò kó sùn rí o. Ikú pa lékelèké bí ẹni tí ò kẹ́fún rí láyé. Ikú pa ọ̀sọ́dù ọkọ̀ aṣẹ́wó, ọkọ̀ aṣẹ́wó, bá a dẹ̀lẹ̀ fún ọkọ̀ aṣẹ́wó. Ẹ ṣẹ̀fẹ̀ gbọ́.
Bọ̀dá tàwọn ẹ̀fà wàdà lẹ̀. Èwo ni ti rárá? Àní ẹ bá mi pe Tiléwá kó kẹjẹ ká mọ̀.
Tiléwá ti kú o.
Ọmọ mi.
Mo sọrí ìwà rẹ̀ dandan tí ń wù sọ̀rọ̀ mi yé yíya Kàfáyà, ìwà òsì, ìwà orí ibú tí ń wù tó jẹ́ pé ń da gbogbo lérú, da ọ̀nà rú, da gbogbo ẹ̀rú ilé mi ṣe gan láwọn mú báyìí. Mo mú lè kó pé kí n lọ mú fáwọn òbí rẹ̀. Ibi tó ti fẹ́ kírọ̀sì, wọ́n kàn jáwọ́ ọmọ mi lọ́wọ́ ní express lẹ́xpress. Àṣẹ mọ́tò mẹ́ta, ìkan ń bọ̀ báyìí, ìkan ń bọ̀ báyìí, ìkan ń bọ̀ báyìí. Wọ́n kàn kó sí ẹnu kan ní àfi gbà á tọ́gbà tí ní wá báyìí, wọ́n gbà sẹ́nu kejì ni, ìkejì náà tó kò bó gbà á, ẹ̀kẹta ẹ̀ṣẹ̀ wá gorí rẹ̀ láàrin èmi àti yín. Mọ́tò PCC tilé wa pápátá àṣà sínú polybag ni. Wọ́n já tilé wa kùtùkùtù ni. Sẹ́rí ẹ mọ̀ wá etí ìdákú sẹ́rí a lè sọ tó bá kóṣù 9 tó bá bímọ, ẹ lè sọ ọmọ ní ẹ tó lè gẹ̀ẹ́tì tí bọ̀ ẹ̀mí bẹ, ẹ lè sọ ní Babátúndé sóyè yìí.
Ọlọ́run bá wa foríjì òkú ọ̀run. Àwọn bàbá àtìyá kílẹ̀ ló ń jẹ́ ti ta.
Sẹ́rí bí tilé wa ṣe kú. Mo tún wá ṣètò Ọlọ́run lára ẹ̀ pé à kọ́mọ́dà fi pé bóyá wọn ò ní ní ojú olórí fún tilé wa. Mo gbé dọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì.
Ìyẹn náà ni mo fẹ́ sọ.
Nígbà tí mo kọ́ dọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì, nígbà tí àṣé wọ́n ti announce inú rédíò pé ikú ti pa tilé wa, àwọn obìnrin náà ti jẹ poison. Àwọn méjèèjì wọ́n kúlẹ̀ the same hour, same minute, same seconds. So ẹ gbàgbé rẹ̀, ẹ mọ tẹ àbúrò tẹ bá ẹ wo ẹ lọ register ẹ.
Ikú dìran ní gbogbo ilé wọn ṣá.
Lóde òrùn.
Ṣùgbọ́n wá sì léyàn kan.
Ọmọ òkú ọ̀run ìjọba ní mọ́tọ́jú wọn.
叮当叮当了，扫叮当叮不着上的，叮当上叮当我到我到的，叮当到呀。
Akaobe, Ológun Make, Ológun Jurigia. Ya.
呀呀呀呀呀呀！
Tiro tua. Ya.
呀呀呀呀呀呀呀呀！
Ya.
走了走了。
Atobi moto maki moto jurigia. Jo.
呀呀呀呀呀呀呀呀呀呀
Ah. U. Yo. Yo. Tiro tua. Yo.
呀呀呀呀呀呀呀呀
Ah. Ah. Oh. Tiro tua. Tiro shagia. Go.
呀呀呀呀呀呀呀呀呀呀呀呀！
Ah. Tiro tua.
Ìró tí wàá kọ ìró kan mi. Ó ti rẹ̀ mí o.
Hey, kí ló dé tó stop? Continue.
Oya ẹ̀rẹ́ ọmọ yẹn lọ́tà ó ti rẹ̀ mí ẹ lò wá lò wá ẹ wọ́n ti rẹ̀ mí. Ah. Níṣẹ́ mo ti wá tọ́wọ́ rẹ̀ báyìí. Ọgbọ́n ẹ̀jẹ̀ tó lọ ọjọ́ òkú la máa jà. Ọjọ́ òkú la máa jà lò wá lò wá. Bàlọ́júrí kí ni ẹ̀kọ́ sọ látàárọ̀. Ó ti rẹ̀ mí o.
Now listen up. Martial art is not just about ìjà. It's about discipline.
Sir,
I mean, patience and discipline is what Kung Fu is all about.
sir, sir, èmi ò wá kọ́ martial arts.
Okay?
Ìjà mo wá kọ́.
Àti pé ní sùúrù náà, ta ló fẹ́ bá jà? Ṣé o fẹ́ kọjá mi láti fi bá mi jà ni?
Jẹ́bi, sálẹ̀ yín tó bá yẹ pé ìjẹ́ mi bá yẹ ṣé mo lè yẹ sí àwọn olórí yín. Ó nígẹ̀ kan láì jẹ́ kó wá sẹ́kù lè wa.
Ẹ bá rí ẹsẹ̀ kan péré, ó rẹ̀ pé gẹ̀ náà kọ̀ọ̀kan fún. Kújà mo lè fún yẹn wà lẹ́lẹ́, mo balẹ̀ sí ìdèwé ni. Gbogbo ẹni báyìí ló rò yẹn. Ẹlẹ́mọ̀ ẹgbẹ́ lè wá wá tí ní ìdáwọ́ àwọn ní ìdẹ́wọ́ gbogbo èdè tí mo gbọ́. Ẹ bẹ tí máa ẹ wọ ẹ ṣe lọ fún èmi ò ṣe mọ́ o, èmi ò ṣe mọ́ ha.
Shut up! Hey, gbọ́ mi. Martial art is not just about fighting or lynching someone. It's about self-defense. Hmm? Tó bá jẹ́ kó ti kọ́ ni self-defense yẹn, wàá lè mọ̀ pé máa face ẹ̀.
Yé yé
Come on, let's go! Tìrọ̀ túwà!
mo ti bá ti lè tán.
Tó bá bí ẹni gbàgbẹ́. Tìrọ̀ túwà!
Ọjọ́ mi dẹ̀ like àwọn Yorùbá channel yìí. Irú ọmọdé báyìí, á kọ́ èdè Yorùbá, á kọ́ àṣà Yorùbá, á tún kọ́ a lot of things. Ó make sense, ó ní storyline. Kò dàbí àwọn Kiss Me I Love You tẹ máa ń wò yẹn. Ká láwọn yẹn nísìn, àti máa ní kó bojú àbí kó dìde. This is good.
Ẹ káàárọ̀, ẹlẹ́wọ̀n yín dé o. Ẹlẹ́wọ̀n gan yín dé o.
Ẹ máa gbé tó máa ń like lójú yẹn.
Ẹlẹ́wọ̀n yín ti dé.
Ṣé wàá lọ rà?
Mo ò tẹ́lẹ̀ ní.
Kí ló dé?
That's strange. Bóyá like ẹ̀wà tó bí gbọ́ rí, kó lóun ò jẹ ẹ̀wà gan-an. Ẹ̀wà gan-an máa ní.
Àbò wọn diet.
Òun diet, ó jẹ́ diet. Ok, kò burú tí ìwọ bá ní jẹ lénìí. Lórí dòdò tó dín yẹn, ẹ̀wà àgànyìn máa lọ pẹ̀lú ẹ̀. Wá bí mi ra ẹ̀wà àgànyìn, èmi máa jẹ.
Ẹjọ́ ẹ má kí n bọ́ta.
Kí ló dé?
Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n mi jẹ̀jú lọ bọ́ mo lè bọ́ta. Ọmọ burúkú tó máa ń nà mí, ó ti wá ta, ó ti jókòó, ó jókòó síbẹ̀ látàárọ̀, ó kọ́ wọ ìyá lóhùn. Tí bá bọ́ta, ó máa lù mí.
Tiléwá. Níwọ náà. So, ó ti rí bó ṣe máa ń rí lára àwọn tó ń threaten. Gbogbo àwọn tó ń bully up and down. Ó ti rí bó ṣe máa ń rí lára wọn. Bó ṣe máa ń rí nìyẹn. Wọ́n á máa sá kiri. Tiléwá, orúkọ tí wọ́n ń pè mí ní àdúgbò tó bá gbọ́. Ha! Bébì, àwọn èèyàn máa pè mí ní ìyá Tiléwá ọmọ kàtà.
Wọ́n á pè mí bàbá Gúntú Bìlìsì.
Ṣórúkọ rere lọmọ kàtà ni? Ẹni tó burú, ẹni tí ìwẹ̀ ò dáa, òun náà ń pè bẹ́ẹ̀. Ọmọ tèmi, wọ́n wá ń pè lọ́mọ kàtà. Wo ìwà burúkú, ó dàbí ẹni pé wọ́n kó iná báyìí, wọ́n fi ń jó àwọn èèyàn lára ni. Àwọn tó hùwà burúkú sí yẹn, wọn ò ní roore sí ẹ láíláí. Tó bá sùn, tó lálàá, ibi náà máa rò sí ẹ. Wọ́n jí, wọ́n máa ronú ibi sí ẹ ni. Wọ́n ń jẹun lọ́sàn-án gangan, wọ́n máa robi sí ẹ ni. Ṣó wá dáa káwọn èèyàn máa robi sí ẹ? Ó ní láti yí padà. Don't bully people again. Má threaten àwọn èèyàn up and down. Eh, ọkọ mi.
Ẹ wo, mo promise pé gbogbo àwọn tí mo ti bá fa wàhálà, màá lọ bẹ̀ wọ́n. Mo dẹ̀ ní find trouble wọn mọ́. Mo dẹ̀ ní Báyọ̀ jà kiri àdúgbò, mo ò ní ṣe jàgídíjàgan mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n bọ́ta.
Hey, for real?
Ṣé torí ohun tí bẹ́ẹ̀ ṣe náà ló jẹ́ nǹkan? Yóò wà níbí o.
Bá kọrin nǹkan tẹ fún kan. Bẹ́ẹ̀ bá kọrin nǹkan tẹ fún kan o.
Hey, ó ṣeun, ó ṣeun.
Máa jí, máa jí.
Ṣé pé o tiẹ̀ lè
Inú mi á dùn.
Daddy, ṣé báyìí fẹ́ jẹ́ wá?
Yes. Ẹ ń fẹ́ jẹ́ wá.
Ṣé ẹ lè bá mi ra tèmi náà bọ́ta?
Ah ah.
Tó tó yẹn.
bẹ́ẹ̀ bá kọrin nǹkan tẹ fún kan. Bẹ́ẹ̀ bá kọrin nǹkan tẹ fún kan o. Ṣé pé o tiẹ̀ lè lọ́gàá bí wọ́n yóò? Ṣòro ayé ẹ ló ń di.
Wàhálà o, double trouble, double trouble, double trouble, double trouble.
Mo ti kú, mo ti kú yẹn tó lè máa lọ.
Ẹ̀tọ́ ẹ̀tọ́ wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, double wàhálà ni.
Mo ti kí wo maybe you kúkú má kí mi o. Please, you have Bible.
Rárá.
Gbàtọ́wọ́ mi. Ìjọba mi sí Colossians chapter 3 verse 8.
It says, put off all such things as anger, rage, and malice.
Jẹ́ túmọ̀ ẹ̀ fún Yorùbá. Ó sọ pé kí á gbé gbogbo ọ̀rọ̀ ìbínú, ọ̀rọ̀ òdì àti ọ̀rọ̀ àná Mẹ́ka gbé jì sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn fún ẹni tó bá fẹ́ wọ ìjọba ọ̀run. Ìjọba tó bá mi sí James chapter ó lè jọ padà sẹ́yìn náà. James chapter 4 verse 1.
Wò ó, èmi ò ráyè gbogbo ọ̀rọ̀ bọ̀rẹ̀bẹ̀ tó ń ṣe yìí o. Yọ ẹ̀ṣẹ́ sí mi kémi náà yọ̀ pa sí ẹ.
Ah, no, no, no. Jẹ́ túmọ̀ ẹ̀ fún ẹ. Ó sọ wípé kí ni wọ́n fa ìjà láàárín àwọn ọmọ ènìyàn.
Ṣó ti di pásítọ̀ ni?
Ara ọmọ kan gba Jésù gbọ́ ni, mo gba Jésù sílé ayé mi ni.
Ṣó ti gbà fọ́gàá ẹ̀? I no be your mate o.
Bíbélì sọ wípé ẹ fi ti Késárì fún Késárì, kẹ́lẹ̀ fi ti Olúwa fún Olúwa. Mo ti gbà fọ́gà mi.
In that case, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, bí orin eléré.
Wọ́n tẹ fún kan.
Ah, ẹ ṣé mi.
Yeah!
Wọ́n kú o.
Wọ́n tẹ fún kan o.
Aṣé ò tiẹ̀ lé.
Mi ò lè o wo.
Ṣé pé o tiẹ̀ lè lọ́gàá lóde?
Kódà gan ayé kò lé àwọn làwọn mú lé.
That's right.
Tó ráyè ẹ̀ lóde.
But kì í ṣe pé èmi náà stubborn.
Yá máa ràn máa ràn.
Torí ilé tí a ti ń bọ̀ gan ká tó kó wá síbí báyìí, èmi náà stubborn gan.
Ó ti dọ́kọ̀ délé darí mọ́.
Ó dẹ̀ fa wàhálà nínú ilé ayé àwọn òbí mi.
Ó ti róhun tó ju tiẹ̀ lọ.
Nítorí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ṣe ní pé ká ní change of environment, bóyá character mi máa change.
Ṣé kó máa rẹ̀yàn kan?
Ìwọ náà tún wá gbé wàhálà tiẹ̀ wá, mo wá ní kí n show ẹ.
Má bínú. Mo rí pálí PS4 lọ́dọ̀ yìí, àwa ní PS5 bọ̀. Mẹ́mi sùn lé wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀. So ṣé ká lọ play PS5 lọ́dọ̀?
Mi ì lè bá ẹ play torí màá ná ẹ ìyẹn sure.
Ah, oh, ma play.
Bóyá já lọ play ẹ̀ kárí ẹni tó wà á máa ṣe.
Oh, ma play.
Ṣé àgbà máa
Oh, ma play.
Ẹni pa àwọn boys yẹn attack yín, wọ́n dẹ̀ nà yín pa.
Bẹ́ẹ̀ni.
Ṣé kó mọ̀ fún mi ha? So ǹgbà tó máa nà yín pa yẹn, ojú girlfriend yín gangan náà ṣe nà yín pa.
Bẹ́ẹ̀ni.
Ọmọ màmá, ọmọ màmá, rárá sọ máa ń string. Okay now, lẹ fi wá tọ̀ èmi Mr. Congo wá láti wá kọjá kẹ́ lè revenge àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ní mọ̀ kéńjẹ ní? Ẹ fi ilẹ̀ àbí? Speed. Everything in life, you have to be very swift. O gbọ́dọ̀ show àwọn enemies pé bóyá fẹ́ gbọ́wọ́ lélẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á ti prepare lẹ́dẹ̀ẹ́. You know? So tó bá wá lójijì pé you know? Something like that. Ẹ mọ̀, tí bá fẹ́ kọ́kọ́ gbá yín tí mo ti wá kọ́kọ́ lọ ṣe báyìí kankan, you know? Kó tó di pé lọ mú go wọn fọ́ go, ó ti pa wọ́n dànù. Yeah? Kò ń ṣe martial arts nìkan, gbogbo nǹkan life yìí tó bá fẹ́ ṣe, o gbọ́dọ̀ fi hàn. Tó bá ti lọ́ fi hàn tó yẹn ń gbọ́wọ́ nǹkan kan, kò ní níyì mọ́, kò ní jọjú. Ṣé you understand? Something like ghost mode kinda.
Wàhálà ti dẹ́ o, double wàhálà, double wàhálà, double wàhálà, double wàhálà, ìdààmú àdúgbò rẹ o, ẹni kò mọ̀ o, Lọ́mú wàhálà ni. Ó jọ bí eré kì í ṣàwádà, gbogbo ibi tó ń dé wọ́n máa kọjọ́ gbọ́n o. Wọ́n dẹ̀ páńpẹ́, wọ́n fẹ́ mẹ́ja, wọ́n ṣòṣù ká, wọ́n fẹ́ gbé àpáta. Ẹ máa máa fàkókò yín ṣòfò, ọ̀rọ̀ ìjù bẹ́ẹ̀ lọ. Ah, ó gbọ́n nínú, ó gbọ́n níta, ẹni ò mọ̀ bá ní fọ́n bá ṣeré lọ́mú wàhálà rẹ o.